Ẹ̀yin tèmi, ṣe wá pọ́n. Ẹ rí mi báyìí, ẹ mọ̀ pé mo ti sọ fún wa tẹ́lẹ̀. Ok, ẹ jẹ́ gbójú mi sókè dáadáa. Ẹ̀yin tèmi, ṣe wá pa. Ẹ mọ̀ pé mo ti sọ fún wa tẹ́lẹ̀ pé kitchen wa, just small kitchen ní kitchen wa. So torí ẹ̀ lè jẹ́ kí n gbé àwọn ilé wa sí orí dining table bí báyìí. Má worry, a máa clean ẹ̀. Ok. So turkey wa lélẹ̀, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So òun ní àmọ́ tẹ̀mọ́ iye kéjì ẹ̀ gan, ṣùgbọ́n so òun lélẹ̀. So gbogbo àwọn nǹkan tí a fẹ́ lò lélẹ̀, máa ṣàlàyé ẹ̀ fún wa one by one. Ok, gbogbo nǹkan tí a fẹ́ lò ní ẹ ti rí. Ẹ jẹ́ wọn kọ́ ilé hàn wá náà. Ata kí ni lélẹ̀? Dry pepper. Ẹ jẹ́ ẹjọ́ kúrò sí nǹkan lélẹ̀. Ẹ ti rí dry pepper lélẹ̀, dry one. Then another ata gúngún, àṣàtà gúngún náà máa pè é. Another dry one lélẹ̀, mo kàn rọ́ sínú kínní ni. Then iyọ̀ lélẹ̀, a lè má ṣe kó perfect, but ẹ̀rùn ata àjọsí, ata kínní kan ló máa ń pè kínní, mi ti gbàgbé, ẹ ti mọ̀. Bóyá negore negore kínní no kínní kan pepper ṣá. Òun ní irú ilé. So àwọn ilé tó máa wà spicy so that a lè ṣe kínní. Ginger lélẹ̀, ginger lélẹ̀. Then ata gúngún something something lélẹ̀ náà, chili. Then oregano lélẹ̀, àti lè bẹ́ẹ̀ yẹn. Then pepper soup sauce lélẹ̀, mo kàn mọ́ fẹ́ fi sí ni, kò yẹ kó wà lára ẹ̀, but I just want to use it. So òróró wa lélẹ̀, òhóhó òhóhó, ẹ má bínú pé ìròjú mi, but ẹ máa gbóhùn mi. Òhóhó wa lélẹ̀. So blend lélẹ̀, blend, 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 blender. So now let's add all this together. Ó kù Maggi, ọlọ́run mi lọ́ba mú Maggi wá. So blender wa lélẹ̀, ṣe mọ̀, a gbọ́dọ̀ lọ kó wà spicy. Hand glove wa lélẹ̀, káwọn lọ tọwọ́ àtàbọ̀dì. I think you guys can see what I'm doing. So ẹ máa wọwọ́ mi bẹ́ẹ̀ yẹn. Ata yẹn ní ìfẹ́ máa jẹ́ kó wà spicy díẹ̀. Yé, ṣé lè pọ̀ jù báyìí? Ẹni mi fẹ́ dùn. Màá keep yòókù. So òun ní ìtàwọn ó máa ti wà spicy jù, but I máa keep the remaining one. Kan méjì wà tí mo fẹ́ fi ṣe. So mọ́ngí, ẹ má bínú, kí nìyẹn ti sáré fihàn mú ga o. Àfọ̀bà kan ní oṣù mi nìyẹn. Ẹ ti rí, mo ti gbàgbé orúkọ tó máa ń pè jàre, má dáhùn. Ẹ máa gbóhùn mi, ẹ lè má rojú mi o. Ẹ ti rí bẹ́ẹ̀. Ẹ ti rí ojú mi. Ẹ rí irun mi, mo fẹ́ retouch. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So òun ni wọ́n ní láti fi díẹ̀ sí, just small. Then ilé later, then iyọ̀ náà later. Nǹkan kan náà lélẹ̀ àti ilé ìjà rẹ̀. Jẹ́ keep ilé for one side. So the first ata lélẹ̀. So let me just dá sí báyìí. Eléyìí tiẹ̀ ká má pàdé mọ́. Kẹ́jì mo sọ. Ẹ máa máa gbóhùn mi o, please, ẹ má bínú pé mo ṣojú mi ẹ́. Torí mo ṣe dúró ni. Àwọn kíní lélẹ́yìí tiẹ̀. Sorry. Nǹkan tó fi jẹ́ kí n máa lo pepper soup spice yìí. Ọkọ mi ò fi bẹ́ẹ̀ like pepper soup yẹn. So nítorí ẹ̀kan mo lè dá gbogbo ẹ̀ mọ́. Kó jọ máa pepper soup papọ̀ mọ́ra wọn. So another one lélẹ̀. Ó máa ta gidi gan ni. Ó máa tẹ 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 tẹ. Ginger lélẹ̀. Mi kì í fi bẹ́ẹ̀ like ginger nínú oúnjẹ. So iyọ̀ lélẹ̀. Then kí ló tún kù? Mọ̀ngí, mọ̀ngí. Àbí kí lẹ́yìn máa ń pè mọ̀ngá, mọ̀ngú. So these are Maggi. I need to put two, two, méjìlá lò. So then, since we don't need this anymore, let me just put this here. Then let me go and grind. Ẹ jẹ́ lọ lọ eléyìí wá. Fi yàn mú ẹ. Ẹ tẹ́lẹ̀.
Ti dà mọ́. So kí ni ìfihàn mú? Kí ló dé? Ìgbọ́dọ̀ lọ ní ìbádọ́ lọ kí ní ìtàn àtọ̀. Ń bọ̀. So mi tí mo ti da òróró sí bẹ́ẹ̀ yẹn, so mi tí ń dọ́dọ̀ ẹ̀. Ṣé mo ti fẹ́ lè sí? Mi tí ì fẹ́ lè sí. Oregano lélẹ̀. So turkey wa lélẹ̀. Mo try àti yọ ìyá rẹ̀ kúrò. Tí má ti ṣe kíní ìtàn, màá wá bẹ́ẹ̀ ṣe irun ẹ̀, wá lọ kó àwọn kíní padà sí kitchen. So turkey wa lélẹ̀, ẹ ti rí. Èwo náà jù sínú ẹ̀? Ewé, ọrùn, ẹ̀dọ̀, ẹran àti panla. Okay. This one, everything yàtọ̀ sí àlùbọ́sà méjì. Ẹ ti ọrùn ẹ̀ lélẹ̀. Àwọn ẹ̀dọ̀ àti eléyìí, ewé lélẹ̀ nítorí Ọlọ́run. Anyway, gbogbo náà la máa ṣe papọ̀ mọ́. Òun ní. So actually mi ò tí clean ẹ̀, máa ṣe lọ clean ẹ̀ o. So mo try àti yọ àwọn ìdọ̀tí tó wà níbẹ̀. So I'm trying to remove this small small hair tó wà níbẹ̀ yìí.
Also this.
Ẹ ti rí báyìí. So I'll go and wash it. But kí n tó lọ wash it, I think I have to open this chest. I think I have to open this chest so that kíní á lè wọnú ẹ̀. If not, inú nìkan ló kàn máa wà, kò ní dé gbogbo ibi tó yẹ kó dé. So it's time to cut it. So if you like, ẹ lè má cut ọ̀dọ̀ yín o, but I just feel like cutting this thing. Ah, scissors ti takú sójú kan. Ó ti dún kẹ̀. So mo ń try àti cut ẹ̀. So tí n bá ti cut ẹ̀, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So that everything tí n bá máa kó sínú ẹ̀, á dé inú ẹ̀, á dé náà, á dé ẹ̀yìn ẹ̀. So because if I didn't cut it, ó lè má dé gbogbo àwọn tó ń ṣí, tó ṣẹ̀ ń ṣí, tó ṣẹ̀ ń ṣíra lẹ̀ yìí. So màá need ẹ̀. Let me go and wash it. Ẹ jẹ́ kí n lọ fọ̀, kí n lọ fọ̀ wá. I'll be right back. So òun ni mo ti fọ̀ tán bẹ́ẹ̀ yẹn. So let me mop. Ká mop ẹ̀ kó dry. Ó ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ lè ṣe tọ̀dọ̀ yín ní the way tẹ́ ṣe mọ̀, bí mi ṣe mọ̀ ṣe ni mò ń ṣe yìí o. So don't tell me that, hey, you not put this one. Tí mo mọ̀ ṣe mò ń ṣe. So mo ń try àti jẹ́ kó dry ṣó yé wa. So that gbogbo àwọn omi yẹn á lè kúrò lára ẹ̀.
Here you go.
Lọ kó sínú abọ́ kan wá.
Yeah.
So mo ń fi síbí. Now, mo rò pé ẹ ti rí. So I have to slice slice. So that gbogbo àwọn sẹ̀rẹ̀rẹ̀ yẹn á lè ṣe kíni, á lè wọnú. Mi fẹ́ gbọ́ pé ah, kò wọnú bí, kò dùn bí, kò dùn bí. No.
This is how I know how to do mine. Feel free to do your own the way you like, okay? So, wọ́n ní ẹ ti rí gbogbo eléyìí nísìnyí. Ti ṣí, ti ṣí. Ó máa dé sáré, eléyìí ò ti ṣí. You have to be very careful.
Here you go, my lady.
So onions wà lélẹ̀.
Scary.
Ọlámídé, ó yá, lọ wo omi yẹn, omi yẹn á ti hókò tún dà mí sínú ẹ̀. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So I'm trying to slice all this so that a wọnú anyhow anyhow. A lè débi, á débi tó yẹ kó dé. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn.
If you show that video, man, you cover here.
So gbogbo àwọn kíní wa tá a ti mix papọ̀, mi sọ pé màá lè lò tán torí ó máa ti lọ ta jù.
No, no, no.
Tí máa wà too spicy jù. Ó ti rí bẹ́ẹ̀ yẹn. So mo ń try àti squeeze àwọn Maggi tó wà níbẹ̀ tí mo rò bóyá ó ti squeeze rẹ̀, àṣé kò squeeze rẹ̀, ó ṣe ń dúró dè mí kí ó ṣe ń dúró dè mí kí n wá squeeze o. Ẹ má bínú, ẹ lè má rojú mi, ẹ̀yẹ́ ṣáà máa wo nǹkan tí mò ń ṣe. Ẹ má jẹ́ kí anybody sọ, ah, báyìí lọ ṣe ń ṣe Thanksgiving turkey, kíní kan kíní kan. Just do it the way you can. Do it the way you can do your own. Ẹ jẹ́ kí ẹnì kankan fún ẹ ní pressure. Lọ́sẹ̀ bá wo orí internet, oríṣiríṣi bẹ́ẹ̀ lómi ṣe ń ṣe ó yàtọ̀. Àwọn máa wò pé, ah, níbo kí n ti bẹ̀rẹ̀ tọ̀dọ̀ mi gan-an, níbo ni kí n ti bẹ̀rẹ̀ sí ní ṣe náà? But just do it the way you like. Wọ́n ní ṣe ti bẹ́ẹ̀ yẹn. Mo ń try àti fi sínú ẹ̀yẹn. Ibi tó bá ti thick jù, máa yà tó là, á lè dé inú ẹ̀. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. So bó ṣe wà yìí, ká tó lè ṣe rárá, ó sì máa tó ọ̀la, so that gbogbo àwọn èròjà tá a fi sínú ẹ̀ á lè wọnú ẹ̀ dáadáa. You don't want to put much torí ó máa ti ta jù. Tó bá dẹ̀ ta yẹn náà ni adùn bẹ̀. Okay, I'm just pieces it anyhow anyhow. Kí gbogbo nǹkan tí mo ṣàkó kó dénú ẹ̀. Nǹkan tí mo wà after nìyẹn. Kò ní síbi tí ò ní dénú gbogbo ẹ̀. Kò ní sí partial. Kò ní sí partial. Mo ti rí bí mo ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn. Mo gbọ́dọ̀ test kìíní. Ó máa tàwa yẹn wò náà. Ee. Ẹ máa sọ pé nǹkan wà spicy. Ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ rí. So, mo kàn rán fọwọ́ bá tẹ́rẹ́tẹ́rẹ́. Tẹ́rẹ́tẹ́rẹ́ wà. Gbogbo àwọn nǹkan tó kó sínú ẹ̀ lélẹ̀. So, ọrùn wọn, ọrùn ẹ̀ lélẹ̀. Ẹ jẹ́ ńlá, so that a lè dé inú ẹ̀. Bó ṣe wà yín tó kù, you have to keep it for other things. So, mo ti rí bẹ́ẹ̀ yẹn. So, mo ti ṣe wájú tán. Ó kù gbogbo bí. Jẹ́ bóyá mo lè rí eléyìí ṣí. Mo lérò pé ẹ̀ ń wò ó. Mo ti rí. I'm just cutting it anyhow, anyhow. Mo lè cut, mo lè cut. Mo fẹ́ kó wọ gbogbo, gbogbo corner corner.
Ẹ ti ní nǹkan tí mo ṣe bẹ́yẹn. Mo try àti fi sí bẹ́yẹn, á lè wọnú ẹ̀. Ọ̀nà mi tí fídíò tí mo ṣe bá claim copyright, máa ń lu ẹ́ sunkún gidi ni. So ẹ ti rí bẹ́yẹn. Mo try àti fi sí. Ẹ ti rí bẹ́yẹn. So ẹ lè máa ṣe ni, just do it anyhow. Not anybody pressure you. Ẹ ti rí bẹ́yẹn. So ó yẹ kí n gé. Wọ́n lè dé ibi náà, ẹ ti rí. So ẹ wò náà. Okay. So then we come back to this place. So àwọn gbogbo kìíní ẹ̀ ní ẹ ti rí mo ṣe ń ṣe báyẹn. Gba àwọn sẹ̀rẹ̀rẹ̀ lélẹ̀. So by the time tí bá máa ṣe everything tán báyìí, ó máa wọnú ẹ̀ gidi gan ni. So Merry Christmas and Happy New Year in advance to all my followers on Facebook and YouTube. Ní àwọn ọ̀nà ìgbà pé yẹ kí n jókòó. Yeah, ẹ ti rí bẹ́yẹn. Ẹ gbọ́dọ̀ fèsì kó wá kó wọnú ẹ̀ gidi gan ni fa. Mò ń yẹ̀wò kó má jẹ́ pé ó wà salty. So mo ti rí pé kò wà salty. So by the time tá a bá máa ṣe báyìí, máa steam ẹ̀. Yọ̀ bí yẹ̀dà. Ó máa wọnú ẹ̀. Ẹ ti rí bẹ́yẹn. So I think we have done. I think we have done. So then we keep it till tomorrow morning. So bó ṣe wà nísìn, ó di ọ̀la ká tó wá ṣiṣẹ́ lórí ẹ̀, ká tó wá gbé sínú oven. So ẹ ti rí bẹ́yẹn. So bó ṣe jẹ́ nìyẹn o. This is everything. You can see the back, you can see the front, everything mixed together. So bó ṣe jẹ́ rèé yẹn. Ọlámídé, Ọlámídé, ó yá, tó lọ dá omi yẹn. So ẹ ti rí bẹ́yẹn, back, front, everything, everything. Kó lè wọnú gbogbo ẹ̀ dáadáa là ń ṣe yìí. Mo ti fẹ́ lò tán kẹ̀, èmi tí mo ní mi ló ń lò tán. Torí pé mo ti padà test ẹ̀ rí pé ìyọ̀ yẹn ò pọ̀ níbẹ̀. So that's why I'm doing it like this. So ẹ ti rí báyìí. Ẹ ti rí bẹ́yìí, ẹ ti rí bẹ́yìí. So mo rí báyìí. Then this is our bowl. Máa gbé síbẹ̀, then we cover it till tomorrow. Or yeah, tomorrow maybe around 5 o'clock in the morning. I have to go and be doing it because ó máa ń take time kó tó lè jiná tán. Ṣe mọ̀ torí pé ó tóbi. So wọ́n ní báyìí. So a máa ti kó sí báyìí. Ní ẹni test ọ̀hún. So wọ́n lè lè báyìí. So ah no, ẹ má ti jẹ́ kó sí. Ok, ṣé mo rò bóyá rí báyìí? Yeah. Yeah, àlùbọ́sà yìí mo mọ̀ọ́mọ̀ kàn fẹ́ rẹ́ sí ni. Ẹ ti rí báyìí. So just put it anywhere.
Òun náà máa wà nínú ẹ̀ títí di ọ̀la bẹ́yẹn. So maybe 5 o'clock or, I don't know, or 6. Then you start doing it, putting it inside the oven. So ó ṣe jẹ́rìí yẹn o. So guys, this is it. Don't let anybody disturb you that, ah, this is not how to do it. Do it the way you can. This is the way I know that I can do my own. So then we cover it, we leave it till tomorrow. Then we start gbé sórí iná. Okay, we now put it in the oven. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sórí Folowo Family. Alright, okay, alright, okay. So bó ṣe jẹ́ nìyẹn. See you. Merry Christmas and Happy New Year in advance. Bye.